Mo kí Ọlọ́run, mo fi tóbi Ọlọ́run, àràmọ̀kà Olódùmarè mo fi kí, mo yìn ín. Ọba kàùkàù bí àrá sísá, ọba dẹ̀mdẹ̀mí bí ìbọn, ọba tó kí adún kí ọba alákìkì tán nílá ní ọba àjídèwé, kábíyèsí o. Ọba tó rí àníyàn ọkàn ẹ, àníyàn rẹ, èrò ọkàn ẹ, Ọlọ́run ti rí. Bẹ́ẹ̀rù ọkàn rẹ ọba dá sí ọmọlàkejì, ìyá rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà tí ó sì fìyà jẹrú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀rù ọkàn rẹ bá sì dá sí ọmọlàkejì rẹ, ẹ̀san tó dá ọwọ́ Ọlọ́run ló wà tí ó sọ fún èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, àwọn ìjọba inú ayé, àwọn gọ́ọ̀mẹ̀ntì, wọn ò rí òfin láti fi de èrò ọkàn ọmọ ẹ̀dá èèyàn, àfi tó bá hù níwà tí wọ́n bá rí. Ẹni tó fẹ́ lọ pààyàn ní ìsìn sẹ́mọ̀ yìí pé gọ́ọ̀mẹ̀ntì ò mọ èrò ọkàn ẹ̀, ó dìgbà tó bá hùwà yẹn kan tó gbà mú, tó bá gbà mú báyìí, gbà mú máa fìyà jẹ ìyà tó tọ́. Ọmọ tó dìde tó kẹ́ bàbá ẹ̀, tó sì dáadáa sí bàbá ẹ̀, tó sì dáadáa sí ìyá ẹ̀, tó ká wọn gbà wọn wà láyé, tó sì dáadáa fún wọn, sẹ́mọ̀ wípé èrò ọkàn wọn báwọn fẹ́ ṣe dáadáa fáwọn òbí àwọn, sẹ́gbọ́n Ọlọ́run ti mọ̀. Ọlọ́run wá jẹ́ kí nǹkan yẹn wá sí ìmúṣẹ, yóò san irú àwọn ọmọ bẹ́ẹ̀ lẹ́san dáadáa. Ìyẹn ni pé ọmọ tó dé fìlà fún bàbá, àdúrà kan náà ni wọ́n gbà. Ọmọ tó sí fìlà lórí bàbá ẹ̀, àdúrà kan náà ni wọ́n gbà. Ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún wọn. Kí ló mi máa sọ̀rọ̀ yìí? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á tọ́jú àwọn tó wà ní àwọn tí ó tọ́jú àwọn òbí tó bí yín. Ǹjẹ́ ò ń tọ́jú òbí rẹ, yálà bàbá àti tàbí ìyá rẹ? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí wọn ò tọ́jú bàbá, wọn ní bàbá gbogbo ayé. Ẹ má jẹ́ tàn yín jẹ. Gbogbo ọmọ tí ò bá tọ́jú bàbá ẹ̀, ó rí wípé ẹ̀san rẹ̀ ń bọ̀ wá ké lórí rẹ̀. Ẹ̀san pé o ò tọ́jú bàbá ẹ̀, ẹ̀san pé o ò tọ́jú ìyá ẹ̀, tàbí pé ìyá ẹ̀ nìkan ló ń tọ́jú, o ò tọ́jú bàbá tó bí ọlọ́mọ. Ẹnìkan ò lè dọ́mọ bí. Obìnrin nìkan ṣoṣo kò lè dá ọmọ bí, bẹ́ẹ̀ ni ọkùnrin nìkan ṣoṣo kò lè dá ọmọ bí. Kí ló dé? Àṣẹ Ọlọ́run tó pa, ẹ̀yin ọmọ èèyàn, ẹ wá ń pín. Ọlọ́run ò fi ìyà òbí sọ́wọ́ ọmọ ẹ̀. Òbí ní àdàbí lórí ọmọ, ọmọ náà ní àdàbí lórí òbí ẹ̀, ṣùgbọ́n àdàbí òbí ó pọ̀ lórí ọmọ ju àdàbí ọmọ sáwọn òbí rẹ̀ lọ. Ẹ tọ́jú àwọn òbí yín. Ọ̀pọ̀lọpọ̀ làwọn òbí tó jẹ́ pé inú igbó ni wọ́n ń sùn o, abúlé ko ni wọ́n ń sùn. Wọ́n ọmọ ó sì sunú èsì, o sì tọ́jú òbí yẹn, o ò tọ́jú àwọn òbí yẹn. Wàláì, ó ń pamọ́ dọ̀la ni. Inú èsì tó ń sùn yẹn, ìyá rẹ̀ ó padà wá jẹ́ o. Kí ló mi máa sọ̀rọ̀ yìí? Mo wo Sake, ẹ jẹ́ á wo Sake níbi tí ọmọ ẹ̀ Ridwan tó tọ́jú bàbá ẹ̀ tó jẹ́ Sake, bàbá tó bí lọ́mọ.
Hello, good morning o.
Sake ni.
Mo ṣẹ̀ṣẹ̀ ń jí lórí bed báyìí.
Ògbólógbò comedian kan tá a mọ̀ sí Ridwan.
You really make my day. You really make me happy.
Àbí?
Ó dùn mí nínú Ridwan.
Bóyá Isbai àbí?
Ló máa ń dùn mí nínú.
Isbai.
Ó wọṣọ yìí fún mi. Ó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ láàárín àwọn bàbá.
Tá a mọ̀ sí Ridwan.
Ó jẹ́ kí gbogbo ayé gbé mi ga.
Ẹ wo bí tí bàbá rẹ̀ ti ń ṣe àdúrà fún ẹ, gbọ́ ohun tí ń já ìlẹ́nu bàbá ẹ̀.
Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nínú ìlọ́mọ máa ṣe fún ẹ.
Bàbá mọ̀ wípé Kankankan ní kú òun ọ̀yá ní ìpapòdà wọn tọ́nu ayé.
Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nù ọmọ àṣírí ẹ̀ o.
Bàbá rẹ̀ ọmọ o.
Rilwan ò ní fàìsàn
Ṣùgbọ́n Rilwan ó tọ́jú bàbá ẹ̀.
Àkísà kẹ́yìn aṣọ kẹ́yìn ẹ̀rọ.
Ó kẹ́ bàbá ẹ̀, ó sì rẹ́rí sí bàbá ẹ̀. Ẹ wò ó bí bàbá rẹ̀ ṣe ń ṣàdúrà fún.
Rilwan òun rálé ayé gbèrè Látara èmi bàbá ẹ̀, látara àwọn ẹ̀gbọ́n ẹ̀, látara àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀, látara àwọn àbúrò ẹ̀, mo ti rálé ayé gbé.
Ẹ gbọ́ gbólóhùn ẹnu bàbá yìí pé ìbá jẹ́ pé ó lè kú bí 40 ọdún, ó lè kú bí nínú kan ọdún tó wọ́n lò láyé.
Rilwan ò ní ṣìṣe láyé. Ò ní ṣìṣe láyé o.
Ẹ gbọ́.
Gbogbo wọn bá àgbà tó kù tí máa lò lé ayé, 40 years ló kù ní o,
Ọmọ kan nìyẹn.
1 years ló kù ní o, some months ló kù ní o, some years ló kù ní o tí máa lò nílé ayé.
Ọmọ kan nìyẹn o.
Rilwan, ó ti ra ó ti ra ó ti ra ó ti ra ẹ̀mí gígùn fún mi, ó dẹ̀ ra dùnú fún mi.
Tá a bá ní kó ohun tí bàbá ẹ̀ ṣe, ó ṣeé ṣe o.
You make me a proud father.
Kọ́ má tọ́jú bàbá rẹ̀ tí ń jẹ́ Sàké. Kí Rilwan kọ́ má tọ́jú bàbá rẹ̀.
Àwọn ayé kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo báyìí ní pé Sàkí àwọn òrírò eléyìí tọmọ ẹ̀ ń ṣe fún ẹ̀yìn aburú kankan gbọ́dọ̀ ṣe é, o tún gbọ́dọ̀ rí pains kankan mọ́lé ayé.
Ṣùgbọ́n ó ṣe ó ṣe ó gbà ládùúgbà pé òun fẹ́ tọ́jú bàbá òun. Ọlọ́run sì bá a mú ṣe.
Òkè ọlẹ́ àmàrè kò ṣí ọmọ mi.
Kí ni wọ́n ń ṣe o? Kí ni wọ́n ń ṣe? Kí lèmi ń ṣe? Sọ tọ́jú àwọn òbí rẹ̀. Ìyá rẹ̀ nìkan ló ń tọ́jú, ìyá rẹ̀ nìkan ló ń mú wá ló ń gbé lọ sókè òkun. Bàbá rẹ̀ ń bẹ Nàìjíríà, bàbá ẹ̀ ń bẹ Nàìjíríà o, tó ń sun sára fún rẹ̀ náà ń dákàjẹ fún rẹ̀ ní dáná. Bàbá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀, ìgbà tó ti fẹ́ ya yín, ẹ fẹ́ kọ́ fẹ́ yàwó kejì mọ́ o. Ẹni yàwó kan ṣoṣo náà ni, inú yóò dùn sí i pé kí bàbá yẹn fẹ́ yàwó kejì. Òun rèé o, ẹ̀yin wà lókè òkun, ẹ pè ya yín, ẹ pè ya yín, ẹ gba tíkẹ́ẹ̀tì fún ẹni kó wá físìtì yín. Ta ni ọgbọ̀n jẹ fún bàbá yín lé? Ta ni ó dò ti bàbá yín nínú ilé báyìí? Ṣe rí i pé ẹ̀yin náà ń gbìn ilẹ̀ ni? Ṣé ká sọ pé mo ṣe bẹ́ẹ̀ fún wọn náà? Ẹ̀yin kan tún wà, ẹ máa lọ gba ọmọ ọ̀dọ̀ fún bàbá yín. Ṣé ipa tíyàwó kó nínú ayé ọkùnrin sọmọ ọmọ ọ̀dọ̀ lè kó? Ẹ ronú yìí, gbogbo ọmọ tí bá ń ṣe bẹ́ẹ̀, ọmọ padà ṣe bẹ́ẹ̀ fún wọn náà ni o. Bọ́ ọ bá tọ́jú àwọn òbí rẹ, ọba àtìyá tó bí ọ sínú ayé, tó bá tọ́jú wọn, ọmọ padà wá tọ́jú wọn náà. Tó bá kẹ́yìn sí kanú wọn, ọmọ padà kẹ́yìn sí wọn náà ni. Ẹ tọ́jú wọn, ẹ fi àwọn àtọ́lọ́hún sílẹ̀. Ẹ̀yin kọ́ lẹ́sìn dájú àwọn òbí yín. Òbí yín wọn ọ̀rọ̀ yín pa. Bàbá yín ọ̀pá yín gbẹ̀ wá gẹ́gẹ́, ìyá yín ọ̀pá yín. Ọ̀pọ̀lọpọ̀ ni ọmọ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ lọmọ tí ń sá fún bàbá rẹ̀ lónìí, àníkàn bàá pa òun. Ọ̀pọ̀lọpọ̀ lọmọ tí ń sá fún ìyá rẹ̀, àníkàn bàá pa òun. Àjẹ́ tí ìyá rẹ̀ níyẹn ṣe bó ó lè pa ẹ̀ gbẹ̀ wá gẹ́gẹ́. Àjẹ́ yẹn ló fi tọ́ ìdàgbà, kò pa ẹ̀. Ó ti wá jẹ́ pé ní ìsìn tí ó wá ní lárí tán lọ́wọ́ sọ pé ìyá rẹ̀ lájẹ́. Ò ní tọ́jú ìyá rẹ̀, ọ̀jẹ̀ burúkú ìyá. Ẹ fìyẹn lẹ̀, ẹ jẹ́ á tún wò ó. Tìrìlì wàn òun lẹ rí yẹn o. Ẹ gbọ́ báwọn gbọ́ bàbá ẹ̀ ṣe ń ṣe àdúrà fún sí bàbá àti ọ̀ ṣàdúrà fún ẹ bíi tìrìlì wàn, bíi ti Sàké ìsá, bí Sàké ìsá ń ṣàdúrà fún ọmọ rẹ̀ yìí. Sí bàbá àti ọ̀ ṣàdúrà fún ẹ, so wù wá kí bàbá rẹ̀ ọ̀ ṣàdúrà fún ẹ, so wù wá kí ìyá rẹ̀ ọ̀ ṣàdúrà fún ẹ. Bẹ́ẹ̀ bá wí ẹ̀ máa gbé bàbá gbogbo ayé, ẹ̀ wá ní tọ́jú bàbá. Bàbá ló dáràn nu ayé. Ẹ̀yin ìyá náà inú sì máa dùn. Ẹ̀ ń ba ayé àwọn ọmọ yín jẹ́ ni, ẹ̀ tún ayé àwọn ọmọ yín ṣe. Gbogbo ìyá tó bá ń sọ wípé ẹ fi bàbá yín lẹ̀, táwọn ọmọ ọ̀tọ́jú bàbá wọn tí wọ́n á tọ́jú wọn nìkan, àtúbọ̀tán rẹ̀ ló ń bàjẹ́. Ẹ wá tún wo eléyìí, ẹ wo àfíìsì, ẹ wàrà táfíìsì fi bàbá rẹ̀ dá. Ẹ dúró, kí ni bàbá fẹ́ ṣe fún ọmọ tọmọ ó sì sá bàbá ẹ̀ pa? Ẹja bira wa, kí ni bàbá lè ṣe fún ọmọ tí ọmọ wa gbé àdá tí ó fi sá bàbá ẹ̀ pa, tí ó sá débi pé bàbá ẹ̀ Ó jẹ́ pé Ọlọ́run. Ẹ wò ó.
Àfíìsì ó máa ṣìkà ọ́. Àfíìsì ó máa ṣìkà ọ́.
Ṣé lè dá?
Ah. Ah.
Ẹ wò òun náà lẹ̀ kata pé mọ́ ṣe dé.
Ah. Ah. Ọlọ́run.
Kí ni ká pọ̀ ṣẹlẹ̀ sí ní?
Ọlọ́run.
Kí ni ká sọ pọ̀ ṣẹlẹ̀ sí àfíìsì tó sábà bá ẹ̀ pa báyìí? Àkíyèsí ni mo pè yín sí o. Ẹ bá fẹ́ lè bú mi. Bọ́ bá sì wù yín ẹ̀yìn wá fún sí ọpọlọ. Ṣùgbọ́n tó bá ṣe làákàyè, ọ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ tí ń tẹnu mi jáde. Èmi kọ́ ni mò ń sọ, Ọlọ́run ní gbẹnu mi sọ̀rọ̀. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Ẹ jẹ́ á ronú lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọmọ ẹ ronú o. Ẹ tọ́jú àwọn òbí yín. Ẹ tọ́jú àwọn òbí yín. Oníkálukú á tọ́jú òbí ẹ̀. Ẹ tọ́jú ọ̀run yín. Ìbá jẹ́ bàbá, kì bá jẹ́ ìyá. Tí wọn bá ṣe dáadáa sí ẹ, fi wọ́n lẹ̀ fọlọ́run, àwọn àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Wọ́n ṣe tiẹ̀ kí wọ́n mọ̀ yìí pé ó ṣe wọn tó lè ṣe. Yálà fún bàbá ẹ tàbí fún ìyá rẹ̀. Ẹ má yẹn nìkan ní pọ̀sí láàrin wọn. Check and balance ní ká gbé fún wọn. Ẹlòmíràn ní wọn láti bàbá òun. Bí wọ́n ṣe ń sọ pé wọ́n láti bàbá rẹ̀ yẹn, bẹ́ẹ̀ lọ́mọ òní láti wọn náà. Ó mọ ni ẹnì kí kò ní gbin ẹ̀fọ́ kó hu àlùbọ́sà. Bóyá sọ pé wọ́n láìkì ìyá rẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà lọ́mọ sọ pé àwọn láìkì wọn náà ń jọba ya. Kò sí ọgbọ́n ẹ̀. Ìdí àtìtúmọ̀ nìyẹn tó ní kálukú wa. Ẹ jẹ́ á tọ́jú àwọn òbí wa. Yálà bàbá rẹ ni, tọ́jú ẹ̀. Yálà ìyá rẹ ni, tọ́jú ẹ̀. Àṣẹ Ọlọ́run ni. Àwọn ni wọ́n tọ̀wọ́ láti inú oyún. Wàhálà ni wọ́n ṣe gbà wọ́n ṣèbálòpọ̀ rẹ̀. Wọn ò ríran òwò yẹn ni. Wọ́n rú ọ kiri. Àsìkò tí ìyá rẹ lóyún, bàbá náà ń ṣe gbàsúlà kiri ni. Kò sówó jíjẹ mímu. Kódà kí bàbá rẹ kó má fìnánsì ìyá rẹ, tọkọtaya ni wọ́n, sẹ̀rí àwọn ò sí lọ́wọ́ rẹ̀. Ìwọ kọ́ ló gbèjà mọ́mí ẹ. Ìwọ ló kọ́ ló gbèjà dádì ẹ. Ìwọ kọ́. Mọ́mí ẹ̀ bá gbé ẹ kalẹ̀ fún dádì ẹ kó dẹ̀ sọ lọ bí òkò rọ́bà kó wá padà dé. Ìyẹn ọ̀kọ́ wọ̀, ìwọ sí dáadáa sí wọn gẹ́gẹ́ bí ọmọ sóbì. Ní mo fẹ́ kẹ́ máa wọn nìyẹn o. Ẹ wo ti Rilwan tó jẹ́ ọmọ bíbí inú Sake. Ẹ wo Sake bó ṣe ń ṣàdúrà fún Rilwan. Sílẹ̀ yóò dá. Ẹ jẹ́ máa kẹ́kọ̀ọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá báwọ̀ sọ̀rọ̀, kó wá bèmí sọ̀rọ̀ o. Èèyàn kan náà ránṣẹ́ nìkan o. Èèyàn kan ló máa fọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ sì wo àfíìsì. Ẹ wo bóyá sábà bá ẹ pa. Ẹ wo bó ṣe dé kalẹ̀ kátàpé. Ọmọ sí bàbá ẹ̀. Ẹ dúná. Ṣé ká sọ pé ṣé òpin ayé ló dé ni? Ṣé gbà pé òpin ayé dé? Òpin ayé ò tí ì dé. Torí àwọn àrọmọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ wọn sì lólé ayé. Ìgbà táyé parí kò sẹ́ni, táyé parẹ́ kò sẹ́nìkan tó lè sọ ní gbogbo àtàwà nínú ayé lónìí. Sẹ́ńtúrì wo? Ìgbà wo ni wọ́n mọ̀ pé ìgbà wo ni wọ́n mọ̀ tí Ọlọ́run dá ayé tó pè é láyé? Sí wọ́n mọ̀ ni? Sí wọ́n mọ̀ ni? Ìgbà táyé parẹ́ o ò lè sọ, èmi ní ò sì lè sọ. Torí ìmọ̀gbà tọ́lọ́run tó pe ayé ní ayé, mi sì mọ̀gbà tọ́lọ́run wọ́n sọ pé ilé ayé tán, wọ́n ní ò mọ̀, èmi ní ò sì mọ̀. Àdìtú rẹ̀ Ọlọ́run nìkan ló yé. Ẹ tún wo àfíìsì Ọmọ tó sábà bá ẹ̀ pa. Ah, kábíyèsí Ọlọ́run, nǹkan bẹnu ayé, nǹkan bẹ́ẹ̀ dúníyàn. Bàbá ń sùn lábà oko, ó mu ẹ̀kọ́ gbóná, wọ́n mu tíì gbóná, atẹ́gùn abẹ́ igi ni bàbá ń gbà sára. Tó bá jẹ́ pé nínú ilé, nínú ìlú ni bàbá yín gba fáànù sára, ó sì lè wọ́n sì lè má sí kó má sí fáànù gbà míì, wọ́n sì ń tan AC. Àwọ̀ bàbá rẹ ló ti dàbí ara ọ̀pọ̀lọ́ yìí, bàbá ara ìyá rẹ ó ti dàbí ara ọ̀pọ̀lọ́, ṣùgbọ́n ìwọ ò rí ohun tí wọ́n ń gbà sára, ara wa ń fresh. Ọba tó ṣe nǹkan fún àwọn òbí rẹ, àfi kó tún gbàṣẹ lọ́wọ́ ìyàwó rẹ tí ẹ bá ọ, ọmọ padà wá síbẹ̀ fún wọn náà. Ìdí àìtumọ̀ ni èmi kàn mẹ́lẹ̀ wá fún yín kẹ́kẹ́kọ̀ọ́ ni o. Sẹ́yìn náà ti rí, ẹ ti rí bó ṣe rí. Ipò oníkàtó gbélé ìsìn báyìí, ipò oníkàtó àfíìsì sí tó sábà báyìí pa. Ẹ wo Sàké tí ọmọ ẹ̀rí luwan tó tọ́jú ẹ̀ dáadáa. Ẹ wo Sàké bó ṣe sọ̀rọ̀. Sàké ọmọ pé kú òun ti yá. Sàké ọmọ o, ẹ wo bó ṣe ń wúre fọ́mọ ẹ̀. Ẹ̀yin bàbá náà, ẹ ṣe dáadáa o sáwọn ọmọ yín, ẹ ṣe dáadáa sáwọn ọmọ yín o. Bàbá tí ó bá tọ́ ọmọ só lè jèrè ọmọ. Irú yín náà làwọn ọmọ sápa. Ńgbà tí ẹ bá tọ́ ọmọ, ìgbà wọn ò ní sa yín àdàpà. Òbí tó bá tọ́ ọmọ bíi ti Sàké, ọmọ kẹ. Bàbá tàbí ìyá tí ò tọ́ ọmọ bíi tàfíìsì, irú àwọn àfíìsì náà làwọn ọmọ yà tí wọ́n sá bàbá tàbí ìyá wọn pa. Ìdí àìtumọ̀ nìyẹn tó jẹ́ pé ẹ jẹ́ á ṣe dáadáa nú ayé. Ẹ̀yin ọmọ, ẹ tọ́jú àwọn òbí yín. Ìyá àwọn òbí yín, ẹgbà àwọn òbí yín kò sí lọ́wọ́ yín. Òbí ẹ̀ ṣe dáadáa sí ẹ o, ó tún ṣe dáadáa sí ẹ o, wọ́n tọ́jú wọn pé àdàbí lórí wọn. Má tara àwọn òbí rẹ kọsẹ̀ níwájú Ọlọ́run. Má tara àwọn òbí rẹ kọsẹ̀ níwájú Ọlọ́run. Má tara àwọn òbí rẹ kọsẹ̀ níwájú Ọlọ́run. Torí gbogbo ohun tá à ń ṣe yìí á jí ìfọlọ́run. Ẹ ṣe àdúpẹ́. Mo máa ń sọ fún yín wípé àwa o, a máa ń ṣe matchmaking. Àwọn tí ń wọ́kọ, tí ń wọ́yàwó, a máa ń hook wọn papọ̀, a máa ń hook up wọn. Ìwọ náà wá sọ́dọ̀ wa. Àwa ò ṣe ti wá lórí social media o, pé bóyá wọ́n máa rí lágbájá, wọ́n máa rí rárá o. Àwa ń tú ìdílé, à ń tò ilé ni, à ń tò ilé ni o. Ọlọ́run gbọ́, because ogun tí ń ja ẹlòmíì máa ń sọ wàhálà ìgbógun bá ń jà ọ́, tí wọ́n lò ní rọ́kọ fẹ́, tí wọ́n lò ní ríyàwó fẹ́, sọ fún wọn pé pọ́ẹ̀, nítorí wọ́n ti gbọ́ wa, wọ́n pè mí. Ọlọ́run gbọ́, pè mí. Àfi tí ọba sọlọ́ ọmọ lókù lò ní lọ́kọ fẹ́ tàbí lò ní ríyàwó fẹ́, pè mí. Oògùn kan, agbára Ọlọ́run ni. Tani bẹ lérí gbò ní níyàwó fẹ́? Tani bẹ lérí gbò ní rọ́kọ fẹ́ tàbí òní níyàwó? Irọ́ gbẹrẹ fún ni. Ta lé ní ọ̀hún? Gbogbo ẹni tí máa ń sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run ó bá yín tilẹ̀kùn mọ́ wọn, wọ́n sì kọ́kọ́rọ́ àwọn ọ̀tá yín, wọ́n fi lé yín lọ́wọ́ báyìí. Níjọba wù yín lẹ́sìn wọn lẹ̀. Mo sì mọ̀ pé òní sí ọ̀tá ẹ̀ lẹ̀, torí kọ́kọ́rọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, kọ́kọ́rọ́ bí tọ́lọ́run tí ì mọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwa ń ṣe ìgbéyàwó fún wọn, alẹ́ ń ṣe pẹ̀lú òfin ni, aṣàkójọpọ̀ rẹ̀ pẹ̀lú òfin. Àwọn lọ́ọ̀yà ìṣùgbà yìí wá ká ó ti yẹ yín. Ẹjá gbìyànjú, ẹ kàn sí wa. WhatsApp number mi 63537883, 07063537883. WhatsApp number mi nìyẹn. Abẹ́òkúta la fi kalẹ̀ sí, nọ́mbà 9A Lísàbí Avenue, ní Gẹ́gẹ́rẹ́ Street, Ìsàlẹ̀ Aké, Abẹ́òkúta, lẹ́yìn Tire House nílùú Abẹ́òkúta ńbẹ̀láwa. Ẹ pè wá, ẹ bá wa chat lórí WhatsApp wa, á dá inú dáadáa. Àwọn nǹkan tá máa request lọ́wọ́ yín, á jọ sọ ẹ dẹ̀ send ẹ̀, ló bá tán. O ti rí ìyàwó fẹ́, sọ pé o ti rí ìyàwó fẹ́, sọ pé o ti rí ìyàwó fẹ́, sọ pé o ti lọ́kọ, sọ pé o ti ní ọkọ sẹ́ẹ̀ níwọ̀nba àgbà tí wọ́n ti gbọ́ wa. Bákan náà, à ń parí ìjà ọkọ àtìyàwó. Mo ti parí ìjà ọkọ àtìyàwó láti Nàìjíríà sí London. Àwọn tí mo ń parí ìjà fún wà ní London, mi sì wà Nàìjíríà. Mo ti counsel àwọn èèyàn ní UK, mo sì wá Nàìjíríà, mo dẹ̀ counsel ọkọ àtìyàwó. Ẹ wo bí mi ní ẹ má lọ gbàdúrà ní chọ́ọ̀chì, mi ní ẹ má lọ gbàdúrà mọ́sálásí. Ẹ má jẹ́ àwọn people yóò kọ yín lẹ́rú, wọ́n bá yé yín jẹ́ ni. Ẹ lọ́kọ ẹ̀ níyàwó, wọ́n sì ń wò yín, wọ́n gbé ẹ máa pray. Bí ẹ bá ń gbàdúrà, àdúrà dá lóòótọ́ o, tó bá ń gbàdúrà máa gbé gbèsè ni, fi gbèsè kún. Ẹ bá fi ìgbésẹ̀ kún, ẹ gbégbèsè ọlọ́gbọ́n. Ohun tó èmi ń ja yín tán ni, èmi mo tún bẹ̀ fún yín. Mo ṣègbéyàwó 12 of last year ni fáwọn èèyàn. Lónìí, òní ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún. Mo fi ọjọ́ tí wọ́n bí mi, mo fi búra. Mo fi ọjọ́ tí wọ́n tún da ẹ̀jẹ̀ lé mi lójú, mo fi búra. Mo fi ọjọ́ tí mo ti lò ní ayé, mo fi búra. Mo tún fi ọjọ́ tí ń wọ̀ sàárè sùn, mo tún fi búra. Wọ́n wá gbé ọmọ kí mi láàárọ̀ yìí. Àwọn tí mo sopọ̀, wọ́n wá gbé ọmọ kí mi láàárọ̀ yìí, tínú wọn dùn. Ọlọ́run ni èyí tèmi ń ṣe nìyẹn. Ó gbọ́, èyí tèmi ń ṣe nìyẹn. Wọ́n ní kó gbìyànjú kó pè wá, ọ̀rọ̀ tiẹ̀ ní àdayọ̀ lágbára Ọlọ́run. Àgbà tí àdúrà ní ṣe tiẹ̀ tì, o sì ní gbàgbà tí àdúrà tó ń gbà ti ṣe. Ìwọ lókùn tó gbégbé sí ọlọ́gbọ́n. Pè wá, bá wa chat, á dẹ̀ lóhùn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, abẹ wọkọ, abẹ wáyàwó. Ìwọ náà ló sì yan nǹkan rẹ. Kì í ṣe pé a máa compulsory ẹ̀ pé dandan gbọ̀n ẹni lọ́gbọ́dọ̀ gbé lọ́gbọ́dọ̀ fẹ́. Rárá, fún rẹ lọ́yàn, ẹlẹ́dàá rẹ ó sì bẹ̀ yàn án. Kódà ó tún lórí ọ̀fẹ́ láti lọ ṣe prayer sí yálà ọkọ tàbí ìyàwó. Ó lórí ọ̀fẹ́ láti lọ ṣe prayer sí dáadáa. Tí wọ́n bá ní kò dáa, á tún send another person sí ẹni. Bá a ṣe ṣe ti wà nìyẹn o. Àtúndí segment kan, ọmọ òrukàn, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin tọ́lọ́run bùkún nínú ayé. Àgbẹ̀ má kó lọ sí church, àgbẹ̀ má kó lọ sí mọ́sálásí, ṣùgbọ́n irú àwọn nǹkan tá à ń ṣe yìí náà, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Àwọn ọmọ òrukàn, àwọn ọmọ òrukàn kan wà tó jẹ́ pé wọn ò níṣòro, wọn wà òkè, ṣùgbọ́n àwọn ọmọ òrukàn kan wà tí wọn ìṣòro yẹn ga. Ohun tó bá lè fi ràn wá lọ́wọ́ fáwọn ọmọ òrukàn, oore ọ̀fẹ́ wà fún yín, kẹ́ pè wá, á dá yín lóhùn. Bó bá jẹ́ owó náà lẹ fún wa, á gbà, á sì ṣe tẹ́sì rí. Ọlọ́run gan sì máa ṣìyanu, yóò máa fi ìyanu kún ìyanu yín, yóò máa fi oore kún oore yín lágbára Ọlọ́run. Níwọ̀nba àgbà tí ó bá ti pẹ̀lú wa láti máa bá wa ran ọmọ òrukàn lọ́wọ́, pè wá, ẹgbà yé báyìí o, mo bá yín dá sí i. Níbi tí bàbá lọ tàbí níbi tí ìyá lọ, kò wọ́n kàn dọ̀ àwọn ọmọ wọn sílẹ̀ o. Kò wọ́n yá kọ́ dọmọ ẹ̀ sílẹ̀, kò wọ́n kọ́ dọmọ ẹ̀ sílẹ̀. Kò wọ́n kọ́ wọn máa tàràkà nú ayé o. Ṣùgbọ́n ńgbà kú dé ńkọ́, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àwa náà ta kù lónìí, kì í ṣe pé àdúrà ńlá mọ́ gbà. Àwọn tó kù yẹn, kì í ṣe pé wọn máa dúrà gbà, àwọn náà máa dúrà, wọ́n ń gbàdúrà, àsìkò tí wọ́n ti tó ni. Ò ní bá wọn kúkọ̀ wọ̀ lágbára Ọlọ́run.
Ẹkún àdásọ, ẹkún díẹ̀díẹ̀, ẹkún kọ̀ọ̀rọ̀, ẹkún gbangba, ò ní bá wọn sún lágbára Ọlọ́run. Gbìyànjú pẹ̀lú wa láti máa ran ọmọ òrukàn lọ́wọ́. Ọlọ́run á sì máa ràn wọ́n náà lọ́wọ́. Ojú òpó tẹ́lẹ̀ pè mí sí, ẹ pè mí, ẹ bá ní send account number, màá send ẹ̀ sí yín: 07063537883, 07063537883 lójú òpó tí ẹ lè bá mi sọ̀rọ̀, tàbí WhatsApp number mi náà nìyẹn. Ẹ bá mi chat, máa dá yín lóhùn. Àwọn ọkọ̀ wọn yàwó, bá mi chat, máa dá yín lóhùn. Ọ̀fẹ́ kábíyẹ counsel ìyàwó ẹ̀ dáadáa, pè mí, á dá yín lóhùn. A sì máa counsel wọn, tàbí kábàá yín counsel ọkọ yín, tàbí kábàá yín parí ìjà nẹ́nìgbé àti bá wà. Ẹ ṣe àdúpẹ́. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Àwa kan là ń ṣe program lórí rédíò, là ń ṣe program wa dáadáa. Àwa lórí YouTube, àwa lórí page náà lórí Facebook, Adùn Ìfẹ́ Fans Club, Adùn Ìfẹ́ Fans Club, Adùn Ìfẹ́ Fans Club. Ẹ lọ wo, ẹ ra àwọn ìgbéyàwó tá à ń ṣe lórí Adùn Ìfẹ́ Fans Club page wa nìyẹn. Ẹ search lórí Facebook yìí, Adùn Ìfẹ́ Fans Club, ẹ rí wa ń bẹ̀. Lórí YouTube wa, Adùn Ìfẹ́ TV on YouTube, ẹ kọ Adùn Ìfẹ́ yẹn papọ̀ ni, ẹ wá space ẹ kọ TV, yóò gbé jáde. Ẹ dákun, ẹ bá wa share ẹ share ètò yìí lálẹ́ yìí, ẹ bá wa share dáadáa lónìí, ẹ bá wa share dáadáa. Ẹ jọ torí Ọlọ́run, ẹ̀kọ́ náà ló jẹ́ fún wa. Ẹ wò ó bí wọ́n ṣe sábà bá pa, ẹ wo ọmọ tó sábà bá ẹ̀ pa, ẹ sì wò ó bí rí Sàké bó ṣe ń gbàdúrà fún Rilwan tó jọmọ rẹ̀, kò sì mọ̀ pé ikú òun ti dé tán. Ọ̀tọ̀ làfíìsì tó sábà bá ẹ̀ pa, ọ̀tọ̀ ni bàbá tí ń ṣàdúrà fọmọ tiẹ̀, Sàké ń ṣàdúrà fọmọ tiẹ̀, àfíìsì òun sábà bá tóbi ipa. Ẹ̀yin náà wò, ẹ jẹ́ àrònú ara wa. Ẹ dákun, ẹ pè wá, á dá yín lóhùn. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà. Rere lèmi ò ṣe, mi ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà. Bíre bá di bí ìpàdé dọ̀hún o. Mo wí, mo sọ, àbọ̀ mi rèé tónílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Mo sọ fún yín, àwa kan là ń ṣe Adùn Ìfẹ́ lórí rédíò, à ń ṣe alájọbí lórí rédíò, à ń ṣe okùn ẹbí lórí rédíò, à ń ṣe kóòtù àdàbí lórí rédíò. Gbogbo nǹkan wọ̀nyí ó dálé lórí matrimonial home. Gbogbo tá à ń treat ń bẹ̀, family issue ni. Àwa dúró láti pé ká máa pẹ̀tù sí àárín ọkọ àtìyàwó, ká máa pẹ̀tù sáàrin ẹbí. Báwo ni ilé wọ́n ṣètò? Ẹ lọ wọṣẹ́ wa lórí Adùnfẹ́ TV on YouTube. Ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí ẹ, ẹ comment, máa kà á. Ẹ náà lè send kankan sí wa ní òun bá ti ládùúgbò yẹn, send ẹ sí wa. Yes, I'm a welcome. Ẹ ṣe gan. Mo kì í yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun pátápátá, tẹ́ wà ní outside the country, mo kì í yín. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo kì í yín dáadáa. Ẹ kórè oko wálé o, ẹ kò ní ṣe yín o. Ẹ kórè oko wálé o. Gbégbé ìgbésóko, ẹ ní gbé sájò. Gbégbé ìgbésóko, ẹ ní gbé sájò. Gbégbé ìgbésóko, ẹ ní gbé sájò o. Ẹ kórè oko délé o. Gbogbo ẹmọ Nàìjíríà tẹ́ wà ní òkè òkun, níbi yóò tẹ́ lè wà, tẹ́ ẹ̀ sí Nàìjíríà mọ́, pẹ̀lú ògo Ọlọ́run tẹ́ ń wò mí báyìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ ní kú sóko wá nǹkan jẹ o. Ẹ ní kú sóko wá nǹkan jẹ o. Ẹ kó èrè oko òkè òkun, ẹ kó wá sílé, ẹ kó wá sí Nàìjíríà lágbára Ọlọ́run. Orèlé kò délé, orúkọ kò dóko kò ní tọ́ sí yín. Àwa gbogbo àtàwà Nàìjíríà, pẹ̀lú ògo Ọlọ́run, àárí bá ti ṣe, á sì rọnà gbègbà. Ọ̀rọ̀ wà ní sọ Ọlọ́run, àtàwa àti gbogbo àwọn tó wà lókè òkun, ọ̀rọ̀ gbogbo ní sọ Ọlọ́run o. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá wa watch ẹ, ẹ bá wa share ẹ, ẹ bá wa subscribe sórí ẹ. Ẹ ràn wá lọ́wọ́ lórí ọmọ òrukàn, ẹ ràn wá lọ́wọ́, á dá yín lóhùn. Ọlọ́run sì mọ̀ yín, yóò ṣàlékún dáadáa fún yín, yóò ṣàlékún oore fún yín lágbára Ọlọ́run. Ọwọ́ kan wáyàwó, ẹ pè wá 63537883. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe bí gbére bá dìgbì ìpàdé dọ̀hún o. Mo wí, mo sọ, àbọ̀ mi rèé tónílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nǹkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkọ́, ọmọ olùkọ́ ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ ogún láríkẹ́ òrè egún tó lọ́wọ́ tí ìfẹ̀nugbẹ́bọ bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ olùfọ̀n. Èmi lọmọ ogún òsákẹ́, ọmọ ogún ọkùn bígún bá dí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyà lárúurú abo lé bàgẹ̀bàgẹ̀. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́, Adéròjú ọmọ Ògúndìran, ọmọ àríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.